Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́. Ibikíbi tẹ́ bá ti ń láǹfààní àti máa gbóhùn mi, tẹ́ ti ń láǹfààní àti máa wò wá. Àwọn àgbà bọ̀ wọ́n pé bọ́mọdé ò bá bàtàn á bá àrọ́bá. Àrọ́bá tarí yẹn, òun gan ni wọ́n pè ní bàbá àtàn. Ètò wa Àyájọ́ Òní nínú ìtàn, òun láti mú wá fún yìí o. Ẹ káàbọ̀ sí ìkànnì Yùnkẹ́ TV. Ẹ̀yin ò tí like, ẹ tí subscribe, ẹ gbìyànjú láti tẹ notification bell èyí tó wà lọ́wọ́ òkè. Ẹ tí share rẹ̀, ẹ gbìyànjú láti share fáwọn èèyàn láǹfààní kí wọ́n lè wò ó, kí wọ́n sì lè gbọ́. Ká jọ jẹ gbádùn ètò yìí láì dènà pẹ̀lú. Lábala òní nínú ìtàn, a ó mẹ́nuba ogunlọ́gọ̀ nǹkan tó wáyé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wà pẹ̀lú Sọ́ní Sodiq Abiodun. Láyájọ́ òní tí ń ṣe ọjọ́ 27 oṣù kẹjọ ọdún 2023, àmọ́ nígbà kan rí lọ́dún 1985, lọ́jọ́ 27 bákan náà oṣù kẹjọ, adarí àwọn ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà, Major General Ibrahim Babangida, wọ́n pé ó gbàjọba lọ́wọ́ ìjọba ológun tẹ́lẹ̀ rí nígbà kan rí, Muhammadu Buhari, ní ìgbà tí wọ́n fipá tí wọ́n fi gbàjọba ọ̀hún lọ́wọ́ rẹ̀. Lákòókò tá à ń sọ yìí lọ́dún 1985, aláṣẹ tẹ́lẹ̀ rí Muhammadu Buhari ó rìnrìn àjò kúrò ní Èkó. Wọ́n pé kódà Túndé Ìdíàgbọn lẹ́yìn tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ fún nígbà náà, òun gan rìnrìn àjò mímọ́ lọ sílẹ̀ mímọ́ ní ìyẹn Saudi Arabia. Wọ́n pé ṣàdédé làwọn ọmọ Nàìjíríà jí tó sì ń gbọ́ròyìn lórí iléeṣẹ́ rédíò kan látẹnu Joshua Dogonyaro, adarí ológun kan, wípé ìjọba Ibrahim Babangida àwọn ló wà nípò lọ́wọ́lọ́wọ́ báyìí o. Ìjọba Muhammadu Buhari ó ti di ìjọba àná. Lára àwọn tí wọ́n mẹ́nubà náà ni wípé ìjọba aláṣẹ tẹ́lẹ̀ rí Muhammadu Buhari ọ̀hún ó ti lé kókókó mọ́ àwọn ará ìlú jù. Bẹ́ẹ̀ sì rèé, kò ṣe àfihàn wípé òun kájú òṣùwọ̀n gbà náà. Èyí wáyé lẹ́yìn ìgbà tó Túndé Ìdíàgbọn tí ń bẹ lórílẹ̀‐èdè Saudi Arabia. Wọ́n gbàjọba lọ́wọ́ aláṣẹ tẹ́lẹ̀ rí Muhammadu Buhari lọ́dún 1985. Nínú ìtàn, ẹ jẹ́ ká tún wo nǹkan míì tó tún wáyé o. Láyájọ́ òní ọjọ́ 27 ọdún 2015, àjọ tí ń rí sí ìdánwò WAEC lórílẹ̀‐èdè Nàìjíríà wọ́n máa wí ọ̀rọ̀ kan tàbí méjì. Wọ́n sọ fún ìjọba orílẹ̀‐èdè Nàìjíríà wípé ìdánwò WAEC tó yẹ káwọn akẹ́kọ̀ọ́ bẹ̀rẹ̀ sí ní ṣe, ẹ̀rù ń bà wá látàrí bí àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún ṣe ń fìdí rẹmi nínú ètò ẹ̀kọ́. Fún ìdí èyí, àjọ tí ń rí sí ìdánwò WAEC ọ̀hún nílẹ̀ adúláwọ̀ ló bá pé ẹ gbìyànjú láti ṣe àtúntò lórí ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà kí ètò ẹ̀kọ́ ọ̀hún lè ba lè dọ́gba láàrin àwọn ilé ẹ̀kọ́ gbogbo, kí WAEC èyí tó ń fi ìdí àwọn èèyàn rẹmi tàbí àwọn ọmọ tó ń fìdí àwọn èèyàn rẹmi kó lè tètè wá sí òpin nígbà náà lọ́hùn-ún. Ẹ̀yin ẹ̀ tí ì tẹ̀lé wa Ìkànnì Bàbá Yùnkẹ́, ìkànnì Yùnkẹ́ TV, òun náà lẹ́ṣin wà. Ẹ like, ẹ share, ẹ subscribe sí bákan náà. Ẹ jẹ́ tó tẹ̀wájú lọ́dún 2015 bákan náà. Àwọn ìpínlẹ̀ méjì kan léyìí tí wọ́n bẹ lára àwọn ìpínlẹ̀ bíi 27 èyí tí wọ́n ń béèrè lọ́wọ́ báǹkì àpapọ̀ wípé ẹ jọ̀ọ́ ẹ fún wa ní owó, bẹ́ẹ̀ bá máa yá wa ní ẹ̀yà wa, àní ká ṣáà fi sọ gbèsè èyí tẹ́jà àwọn òṣìṣẹ́ láwọn ìpínlẹ̀ wa gbogbo. Wọ́n pé ní àyájọ́ òní, àwọn ìpínlẹ̀ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ kan ni wọ́n láǹfààní sí owó ìrànwọ́ lọ́wọ́ báǹkì àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn ilé-iṣẹ́ ìfowópamọ́ àgbà CBN. Àwọn ìpínlẹ̀ méjì náà ni ìpínlẹ̀ Zamfara àti ìpínlẹ̀ Kwara. Àwọn méjì náà gbowó náà lọ́wọ́ báǹkì àpapọ̀, wọ́n sì fi san gbèsè tí wọ́n jẹ àwọn òṣìṣẹ́ ńgbà náà. Lọ́dún 2014 ńkọ́, aláṣẹ tẹ́lẹ̀ rí ti bẹ̀ nípò tẹ́lẹ̀ rí Goodluck Ebele Jonathan, ó máa wí fún àwọn òṣìṣẹ́ tí wọ́n ṣiṣẹ́ fún ìjọba àpapọ̀ ńgbà náà. Ó wí fún àwọn olóṣèlú, àwọn tí ń bẹ nípò àgbà yányán lórílẹ̀‐èdè wípé ẹ̀yin náà ẹ gbìyànjú láti ṣiṣẹ́ kárakára káwọn ọmọ Nàìjíríà lè ba lè máa gbóṣùbà káre láì fún yín. Ó ní bẹ́ẹ̀ bá ṣiṣẹ́ dáadáa nípò, iṣẹ́ yín gan la fi yín hàn, kì í ṣe ipò tẹ́ wà lábẹ́ sí ní fi yín hàn o. Ọ̀rọ̀ yìí ló sọ lákòókò tó ń gbóṣùbà káre láì fún alákòóso tẹ́lẹ̀ rí fọ́rọ̀ ìròyìn lórílẹ̀‐èdè Nàìjíríà, ọ̀jọ̀gbọ́n Dora Akunyili. Ó pé Dora Akunyili yìí òun ló jẹ́ ẹnìkan tá a lè fọwọ́ tì sẹ́yìn tó bá di pé kíyàn ṣiṣẹ́ kó sin orílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn àgbà bọ̀ wọ́n pé ọmọdé ò bá bàtàn á bá àrọ́bá o. Àrọ́bá tẹ́rí yẹn bàbá ìtàn ló jẹ́. Díẹ̀ rèé tá lè mú wá fún yín lónìí lórí ètò àyájọ́ nínú ìtàn. Mo lóye pé ẹ ti mú ẹ̀kan àbí méjì ẹ fi kọ́gbọ́n àwọn ohun tó ti ṣẹlẹ̀ tẹ́lẹ̀ kó tó bí wa, ohun tá a fẹ́ gbọ́ rí, kódà ohun tó ti ṣẹlẹ̀ lákòókò tá à ń dàgbà bọ̀ àmọ́ tí a kò bí ara sí. Díẹ̀ rí ń bẹ̀. Àǹfààní wà fún yín o, fẹ́yìn tẹ̀ ń wò wá lọ́wọ́lọ́wọ́ tàbí tẹ̀ ń gbọ́ wá, láti subscribe sórí ìkànnì wa Yùnkẹ́ TV. Ẹ like ẹ, ẹ pín kó kárí lé kó sì kárí oko. Gbogbo wa pátápátá náà lájọ lùgbà tá a sì jọ jèrè orílẹ̀ Nàìjíríà nígbà tí nǹkan bá padà dára tó ń bẹ̀. Àtẹ̀mí àtẹ̀yìn, iṣẹ́ pọ̀ fún wa láti ṣe, àmọ́ ẹ má gbàgbé wípé bàbá ṣe dáadáa lónìí, ó ń bọ̀ wá dìtàn bá dọ̀là. Bàbá ṣe burú lónìí náà ńkọ́, àkọọ́lẹ̀ náà ti wà nílẹ̀ o. Àwọn kan ń bọ̀ tí wọ́n máa ka ohun tá a ṣe lónìí gẹ́gẹ́ bí ìtàn bó bá dọ̀là. Sọ́ní Sodiq Abiodun, èmi ń lọlé ná láàárọ̀ yìí lákòókò yìí. Mo pé ẹ jẹ́ kí màá tún yín ká tún pàdé pẹ̀lú ire àti àlàáfíà. Ó di ìgbà kan náà, ire o.